Àwọn ọmọ ẹgbẹ́ àjọ ìdàgbàsókè àwùjọ káàkiri ìpínlẹ̀ Ògùn ni wọ́n ti rọ̀ láti wà ní ìṣọ̀kan àti ìfẹ́ fún ìdàgbàsókè àwùjọ wọn. Ọ̀rọ̀ àmọ̀ràn yìí ló wá láti ọ̀dọ̀ àwọn alẹ́nulọ́rọ̀ níbi ìpàdé gbogbogbò ọlọ́dún kan àti ayẹyẹ ọdún kan ti ìgbìmọ̀ tuntun ìṣàkóso àjọ ìdàgbàsókè àwùjọ ti agbègbè Bolúwatifẹ́ ní abúlé Kẹlẹ́ńbẹ̀rí ní ìjọba ìbílẹ̀ Ewékòró, ìpínlẹ̀ Ògùn. Hakeem Jimoh jábọ̀ ìròyìn ẹ̀gbọ́n ìròyìn náà síwájú sí i.
Ẹgbẹ́ ìdàgbàsókè agbègbè Bolúwatifẹ́ Estate, Kẹlẹ́ńbẹ̀rí, ní ìjọba ìbílẹ̀ Ewékòró, ìpínlẹ̀ Ògùn, jẹ́ ọ̀kan lára àwọn àdúgbò tí ń dàgbà kíákíá ní agbègbè náà. Àjọyọ̀ ìpàdé gbogbogbò, ìpàdé ìbáṣepọ̀ àti ayẹyẹ ọdún kan tí àwọn alákòóso tuntun jẹ́ àǹfààní fún àwọn ọmọ àdúgbò láti bá ara wọn ṣeré kí wọ́n sì fi ìṣọ̀kan hàn. Àwọn tí ọ̀rọ̀ kàn pẹ̀lú aṣojú ìjọba ìpínlẹ̀ Ògùn láti ẹ̀ka ìdàgbàsókè àwọn àdúgbò àti ìfowópamọ́, Ọmọ́táyọ̀ Ládèyí, àti Baálẹ̀ Kẹlẹ́ńbẹ̀rí, High Chief Ifátúndé Akínbọ̀dé, rọ àwọn ọmọ àdúgbò pé kí wọ́n ní ìfẹ́ àti ìṣọ̀kan láti mú Bolúwatifẹ́ CDA gòkè sí i.
Tá a bá ń ṣe báyìí, ìfẹ́ á máa jọba. Àgbà Elédùmarè, èṣù ní dàní wa rú o. Bá a ṣe ń ra wa, bá a ṣe ń dunnú, àní ra bànújẹ́ o. Ayọ̀ ní everybody.
Àṣẹ ti Ọmọ àti ti Ẹ̀mí Mímọ́, lórúkọ Jésù, eléyìí ò ní jẹ́ àgbà mọ́.
Ìpele tó ṣe pàtàkì jùlọ nínú ayẹyẹ náà ni fífi àmì-ẹ̀yẹ ọlá fún díẹ̀ lára àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà fún ìkópa wọn nínú ìdàgbàsókè àdúgbò. Àwọn tí wọ́n gba ẹ̀yẹ náà ṣèlérí pé ọlá tí wọ́n rí yóò jẹ́ kí ara wọn yá gágá láti ṣiṣẹ́ takuntakun sí i fún àdúgbò.
Lẹ́yìn ìfẹ́, ìfẹ́ ló tún kàn. Tó bá nífẹ̀ẹ́ ẹni tó wà lẹ́gbẹ̀ẹ́, ká má sọ̀rọ̀ àbòsí, ká má ṣe kèéta, ká nífẹ̀ẹ́ ara wa.
Alága Bolúwatifẹ́ CDA, Adédayọ̀ Adélẹ́gàn, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àṣeyọrí tí àwọn alákòóso tuntun ti ṣe nínú ọdún kan.
Kò ń ṣe mímọ̀ ṣe wa, kò ń ṣe pé bẹ́ẹ̀ náà la mọ̀ ọ́ tó, kò ń ṣe pé bẹ́ẹ̀ náà la dára tó, àmọ́ a kò déédéé rí àánú gbà. So a dá gbogbo ògo padà fún Ọlọ́run.
Ayẹyẹ náà tún ní ìdánilẹ́kọ̀ọ́ lórí ìlera àti bí a ṣe lè tọ́jú ara àti eyín dáadáa fún iṣẹ́ tó péye.
Tẹ́ bá ti fi ẹ̀gbẹ́ ẹnu méjèèjì yín jẹun, ẹ ní problem, ẹ dẹ̀ ní issue. Anything tẹ́ bá ti jẹ during the day, ẹ ṣáà make sure pé ẹ ń fomi ṣan ẹnu yín. So tẹ́ bá dẹ̀ ti délé lálẹ́, ẹ make sure pé ẹ brush kẹ́ tó lọ sùn.
Ilé ìgbé NTA Abẹ́òkúta Cooperative Thrift and Credit Society wà lábẹ́ Bolúwatifẹ́ CDA.